Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe? Ẹ káàbọ̀ sí Mashola
Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Gbogbo ilé ńkọ́? A kú new week o, ọjọ́ Monday. Today is May 5th, 2025. Mo kí gbogbo ẹ̀yin subscribers àti ẹ̀yin tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ Mashola Gist TV. Ọlọ́run á bá mi gbọ́wọ́ yín sókè o. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Ọ̀sẹ̀ tá a mú yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún èmi àti yín. Ọ̀sẹ̀ ìdùnnú, ọ̀sẹ̀ ìgbéga, ọ̀sẹ̀ ìbùkún. Àánú Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Gist tá a gbọ́, ẹ̀yin èèyàn lé. Queen Naomi dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún gbogbo àánú ẹ̀ nínú ayé wọn, fún gbogbo oore èyí tí Ọlọ́run ń ṣe tí kò dáwọ́ oore ẹ̀ dúró. Mo máa play gbogbo àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ fún yín. Màá dẹ̀ try láti túmọ̀ ẹ̀ ní Yorùbá bí mo bá ṣe lè túmọ̀ ẹ̀. Ẹ̀yin èèyàn lé, nǹkan tí Ọlọ́run ń ṣe nínú ayé Queen Naomi kì í ṣe kékeré. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run náà ló ní ká máa dúpẹ́ nínú ohun gbogbo? Tí Ọlọ́run bá ṣe nǹkan kékeré fún ẹ, tó bá fọpẹ́ fún, tó fi ìyìn fún, á tún ṣe mí. Mélòó la fẹ́ sọ? Mélòó la fẹ́ wí nínú ayé Queen Naomi? Nǹkan tí Ọlọ́run ń ṣe nínú ayé wọn. Ọlọ́run ò dáwọ́ oore dúró. Wọ́n ní ẹni tó bá mọnú rò, á mọpẹ́ dú. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ẹ tó fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ bí oore Ọlọ́run ṣe tó. Ṣùgbọ́n ẹni tó bá mọ bí oore Ọlọ́run ṣe tó, á mọ bó ṣe máa dúpẹ́. Ìtorí ẹ̀ òun ni wọ́n fi wá síwájú Ọlọ́run ọba tí wọ́n wá dúpẹ́. Wọ́n wá dúpẹ́ fún gbogbo nǹkan tí Ọlọ́run ṣe fún wọn. Ẹ mọ̀ pé Ọlọ́run náà ló ní ká máa dúpẹ́ nínú ohun gbogbo. Wọ́n sọ̀rọ̀ nípa faithfulness Ọlọ́run nínú ayé wọn. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n sọ.
And Second Timothy 13 says that even when we are faithless, He remains faithful. That is to tell us that regardless of how we feel or the situations that we might find ourselves, God remains faithful to His own because He cannot fail. He can never ever fail. So that there's a song that we used to sing growing up in church, and that is, "He can never ever fail. He can never ever fail. He can never ever fail. Jesus the same forever."
Ẹ̀yin náà ti gbọ́ nǹkan tí wọ́n sọ. Wọ́n ní Ọlọ́run wà faithful o. Wọ́n ní ó dẹ̀ the same forever. Wípé Olúwa ò yí padà nínú ayé àwọn. Wọ́n ní Second Timothy chapter, wọ́n ní nǹkan tí ó sọ wípé nínú ohun gbogbo ká máa dúpẹ́, wípé òun Ọlọ́run ó máa máa wà faithful sínú ayé wa ni. Kí ni Ọlọ́run ò ní wà faithful sí nínú ayé Queen Naomi? Àrà tí Ọlọ́run ń dá kì í ṣe àrà kékeré. Ó kó wọn yọ nínú prison Agodi. Ó kó wọn yọ nínú event tí wọ́n ṣe ní Ìbàdàn tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ṣòfò. Ó kó wọn yọ láàárín aginjù ayé. Ó kó wọn yọ nínú wàhálà ayé. Kò jẹ́ kí ojú tì wọ́n. Ó ń jẹ́wọ́ ara rẹ̀ pé òun ni Ọlọ́run wọn. Òun ò yí padà ní ìgbà gbogbo. Òun ni ọba lénìí, ọba lánàá, ọba títí ayé àìnípẹ̀kun, ọba tó ń gbọ́ àdúrà. Why tí wọ́n ò ní máa dúpẹ́? Why tí wọ́n ò ní máa fìyìn fún Ọlọ́run ní gbogbo ìgbà? Yeah, bí wọ́n ṣe kọ orin yẹn. Jesus is the same today, tomorrow and forever. Ọlọ́run ò yí padà. Ọba tó wà ní ipá àti agbára, ọba mímọ́, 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 alágbára gíga, gíga, gíga. Ọba tó ń gba àwọn tirẹ̀ ní ìgbà ìṣòro, ní ìgbà ìpọ́njú.
Ló wà nínú ayé Queen Naomi. Torí ẹ̀ ni wọ́n fi jáde tí wọ́n ń gbé Ọlọ́run tóbi, tí wọ́n ń gbé Ọlọ́run ga. It can never, never fail. It can never, never fail. It can never, never fail. Jesus the same forever. Orin tán kọ nìyẹn. Ó ní mo bá wọn parí yẹn. Ẹ̀yin èèyàn lé, bí a ṣe gbọ́ nìyẹn tí wọ́n jáde, tí wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo nǹkan tí Ọlọ́run ti ṣe nínú ayé wọn, tí Ọlọ́run ò dojú tì wọ́n. Ọlọ́run ò ní dojú ti gbogbo etí tó ń gbọ́ mi o ní àárọ̀ yìí. Èní ọjọ́ Monday, Ọlọ́run ò ní dojú tì yín, kò ní dojú tì èmi náà. Gbogbo àdúrà wa, àníyàn wa, ó máa jẹ́ ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Gbogbo nǹkan tó bá jẹ́ ẹ̀dùn ọkàn yín, Ọlọ́run á gbọ́ àdúrà yín, á jẹ́ kó ṣeé ṣe. Gbogbo ẹ̀yin subscribers, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wo bẹ́ẹ̀ ṣe ń share, tẹ́ ń like, tẹ́ ń comment. Nínú gbogbo gist wa, gbogbo ẹ̀ la rí. A dúpẹ́ ní ọwọ́ yín. We really appreciate you. God will bless you. Orúkọ mi ni Máṣọ́lá, kò yí padà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. A dẹ̀ tún sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ má gbàgbé, tẹ fún fídíò yìí ní thumbs up. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, kí lẹ̀ ń dúró ṣe? Ẹ subscribe. Ẹ darapọ̀ mọ́ Mashola Gist TV. Ọlọ́run á nífẹ̀ẹ́ gbogbo yín o. Ẹni tọrọ jẹ, ẹni tọrọ mu. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe o. Please share this video, like and subscribe. God bless you all. Mashola Gist TV, love you all.